Onípòkíà ti ilẹ̀ Ìpókíà tó jẹ́ ọba pàtàkì nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ àwọn darandaran tí wọ́n ń dá àwọn èèyàn láàmú yìí ló kan èmi lóminú. Gbogbo Yorùbá sì wá dákẹ́ látòrí àwọn ọba títí kan àgbààgbà Yorùbá, a sì sọ̀rọ̀. Àwa dárọ̀ náà dá Sunday Igboho nìkan.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, òye wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ṣebí ìjọ lárọ̀bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójú ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákaná. Ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kójú àlà tó rò dúdú. Kò sí anybody tó lè rínú. Yorùbá ló ń dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó ra, ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá. Ẹ̀rù yìí tó ra. Ẹni fẹ́ yọ yín nínú ogun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó ra. Olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdíàgbọn. Ẹ̀rù yìí tó ra. Ìjọ wo wà ní Yorùbá máa gbọ́n? Ẹ̀rù yìí tó ra. Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n. Ẹ̀rù yìí tó ra. Ṣé kò wùn yín ká kúrò lóko ẹrú ni? Ẹ̀rù yìí tó ra. Ọmọ aláṣọ wa ń wá.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Mo kí wa nílé lóko lẹ́yìn odi, mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti darapọ̀ mọ́ wa lórí ètò yìí. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, ayé ọpẹ́ yọ ṣé ọlọ́dọ̀ títí náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ a máa yọ fún wa, lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa, ayé ọpẹ́ a máa yọ fún wa. Èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní wípé kí a ṣe àgbéyẹ̀wò ẹ̀? Yorùbá ní mí, Yorùbá ní ìran mi. Èyí tá a mú wá fún wa lẹ́yìn alẹ́ ọjọ́ títí òní, ọ̀rọ̀ náà ó kà mí láyà. Tí n bá wá rírú nǹkan báyìí tí a bá wá sọ, mi ò mọ̀ bóyá àwọn kan máa, bóyá wọ́n ti sọ̀rọ̀ lé lórí, but àtìgbà tí mo ti rí láti bí ọjọ́ bíi 3, tí a bá sọ bí ìgbà tó jẹ́ wípé ọ̀dàlẹ̀ gangan òun ni èèyàn jẹ́ ni. Ọ̀rọ̀ tí mo wá fẹ́ sọ yìí, ó lè ìgbaniláyè lè má sí láti sọ irú nǹkan báyìí lórí Yorùbá World Media gẹ́gẹ́ bí àdéhùn ta níbẹ̀. Although it's not a fracas, it's not pé bóyá mo fẹ́ búyàn tàbí mo fẹ́ jà, ṣe understand? Nǹkan bí ìjà bí nǹkan kan a fẹ́ nínú world media, bẹ́ẹ̀ náà dẹ̀ la fẹ́. Ọmọlúwàbí ló yẹ kí gbogbo wa ká jọ máa ṣe. But àwọn nǹkan kan wà tó jẹ́ pé tó bá kàyàn láyà, ó yẹ ká jọ gbé wá sórí afẹ́fẹ́ fún àwa tá a nígbàgbọ́ lórí ìrìn àjò yìí wípé ojú wo lẹ fi wò. Eléyìí yàtọ̀ sí wípé à ń fẹ̀dí ara wa síta tàbí à ń ibikíbi, although nǹkan tó bá bó ṣe wu oníkálukú ló ṣe lè ní àgbọ́yé lórí ẹ̀. Àwọn díẹ̀ èrò wa lè papọ̀, ẹlòmíì ó lè jẹ́ bí ọ̀tọ̀ ló máa ro tiẹ̀ sí.
But ibi tèmi ro tèmi sí, òun lèmi fẹ́ sọ. Ṣó yé yín sìn? Mo rò pé ọ̀rọ̀ yìí ó jẹ́ kàyéfì wípé àwọn tí a jọ fọwọ́sowọ́pọ̀, tá a rò wípé ẹnu wa ẹyọ kan ni, ẹ̀yin Yorùbá, ẹ̀rù yín tó bà ó. Wọ́n ti máa ń sọ bẹ́ẹ̀ wípé à Yorùbá tó bá réjò, èèyàn kan ló yìí sọ ní yá bóyá bíi 3 days ago, mo wà lórí TikTok, mo wá lọ sọ́dọ̀ àwọn ẹlẹgbẹ́ mi kan, àwọn ará mi, àwọn ọmọ Ìjẹ̀bú. Mo ṣáà kàn pàdé wọn bẹ́ẹ̀ ní ṣá, mo ṣáà join, mo rí pé Ìjẹ̀bú náà fi ń ṣe program yẹn. Èèyàn kan wá sọ̀rọ̀ pé tán bá rí ọ̀dọ̀ Ìjẹ̀bú ló sọ náà, wọ́n ní wọ́n bá rí Ìjẹ̀bú, wọ́n bá rí ejò, wípé mo wá ìyẹn mo fi wá wọlé pé ẹ gbọ́, ẹ kọ́ mi again, ǹjẹ́ tẹ bá rí Ìjẹ̀bú, tẹ bá rí ejò, wọ́n wá ní gbogbo Yorùbá ni. Èèyàn á fẹ́ lè, mo máa ń defend wípé no, it's not Yorùbá nìkan, gbogbo ayé ni. Ibi tó bá rí dé, ibẹ̀ ló mọ̀ dé. Ibi tí o nǹkan tó bá nǹkan tí wọ́n rí, ibi tí wọ́n rí mọ̀ yẹn, ẹlòmíì tún rí ju bẹ́ẹ̀ lọ. Àwọn ẹlòmíì lójú ìta, àwọn ẹlòmíì lójú inú. Kò yẹ yín sìn. Ẹ̀rù àwa Yorùbá, ṣé ẹ̀rù wa ò tó wá bára wa báyìí wípé àwọn tó ń wá ń kùn, tó ń sọ àwọn nǹkan kan, èmi ò ní sọ. Tá a bá ń sọ̀rọ̀ lọ, tí n bá gbé fídíò yẹn wá ń sìn, òun lẹ máa mọ̀ nǹkan tí mò ń sọ wípé àwọn kan ń kùn, wọ́n ń kùn, wọ́n ń kùn, ẹnu ń kun àwọn kan, but at the end of the day, ó jọ gàdé kò jọ gàdé, gbogbo ẹ máa wá fẹ́ máa ṣe kínní àwọn ọmọ Yorùbá. Oh my, ẹ má jẹ́ kí mi sọ̀rọ̀ jù, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Màá kọ́kọ́ jẹ́ ká kọ́kọ́ lọ wo nǹkan tí ẹni tí ò campaign fún Yorùbá Nation, nǹkan tó sọ. Ẹni tó wá campaign fún Yorùbá Nation, tó wà ní ipò tó jẹ́ wípé, because oyè tán fi wọ́n jẹ nínú ẹgbẹ́ tán wà, oyè tó tìkì tó lágbára díẹ̀ ni nínú movement yìí, kó wá jẹ́ àwọn náà wá bọ́ síta láti lè sọ irú nǹkan báyìí, ká wá rí ẹni tó jẹ́ wípé òun campaign fún olóṣèlú ni. Ẹ wá gbọ́ nǹkan tẹ́ni tó campaign fún olóṣèlú, nǹkan tó ń sọ, ká wá gbọ́ nǹkan tí ẹni tó campaign fún Yorùbá Nation. Mi ò fẹ́ sọ̀rọ̀ jù, mi ì fẹ́ sọ̀rọ̀ jù because ṣe mọ̀ pé ọ̀rọ̀ nígbà míì, àgbékalẹ̀ ó lè jẹ́ káwọn ẹlòmíì kọ́kàn wọn. Mi ò dẹ̀ fẹ́ banú èèyàn jẹ́, mi ì fẹ́ pòkọ tí ò dá síra wa nínú, bó di dandan ká jọ gbé. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé situation of things. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé wípé adìyẹ Bọ́lá Ahmed ó ń làágùn, ìyẹ́ ni ò jẹ́ kán mọ̀. Some of the àlàyé is acceptable, some of it are not acceptable. Some of it, ní view tèmi, mo rí bí excuses. But kí n tó máa sọ̀rọ̀ nípa àwọn excuses àti àlàyé tẹ́ ṣe, ẹ jẹ́ kí n béèrè ìbéèrè kan. Ṣé ó dìgbà tí Nigerians bá bẹ̀rẹ̀ sí ní ṣépè? Ṣé ó yẹ kó dìgbà tí Nigerians bá bẹ̀rẹ̀ sí ní sọ wípé àwọn ń fi ẹ̀hónú hàn, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣépè fún ìjọba, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo, kó tó di wípé ẹ mọ̀ wípé ẹ máa máa ṣàlàyé ni? Why tí presidency àti ẹ̀yin aṣíwájú wa, ẹ̀yin leaders wa ṣe assume wípé gbogbo ohun tẹ́ ẹ bá ti ṣe, I deserve explanation? Why tẹ́ ẹ ṣe assume pé we are supposed to know? Gbogbo wa kọ́ la were economically literate. Gbogbo wa kọ́ la were economically literate. I want you to know that. Gbogbo wa kọ́ la wà politically literate. Péyàn lọ school kò mí pé ó máa mọ so much about how the economy of a particular country is being run. And no fool should tell me pé, "Why didn't you ask?" Ask from who? Torí gbà míì tí àwọn èèyàn bá ń sọ̀rọ̀, wọn ò mú ọpọlọ wọn ò fi ń sọ̀rọ̀. Apọ̀dà míì lè máa sọ̀rọ̀ wípé, "Why tó o ṣe béèrè?" Béèrè ní ọwọ́ ta ni?
Ṣé gbogbo wa ní a ní access sí presidency ni? Kí ni iṣẹ́ information minister? Kí ni iṣẹ́ minister for information, for crying out loud? Natural send request to be in my live video. I will grant your request later. Please, please let me explain myself first. Do you understand what I'm saying? Ṣé ẹ kàn believe wípé ẹ kàn gbé policy kan jáde, ẹ kàn ṣe nǹkan kan, á dẹ̀ máa affect ará ìlú negatively, ẹ dẹ̀ sọ wípé nítorí pé àwa ló kàn, nítorí pé ọmọ Yorùbá ló wà ńbẹ̀, torí pé kì í ṣe ọmọ Nàìjíríà, ìyà ò jẹ́, ó yẹ ká pa mọ́ra? What makes you think gbogbo nǹkan tẹ́ ẹ bá ń ṣe ló yé wa? Gbogbo ẹ̀yin tá à ń fún mi ní rose yẹn, thank you very much. Àbí Bàtàdé, thank you very much. Must it get to the point nígbà tá a bá bẹ̀rẹ̀ sí ní pariwo, tá a bá bẹ̀rẹ̀ sí ní ṣépè, tá a bá bẹ̀rẹ̀ sí ní sọ wípé a fẹ́ fẹ̀hónú hàn, a fẹ́ jáde? Gold Ṣadé Gold, sister mi, ṣe wà, ṣe wà? Thank you for the rose. Kó tó di wípé ẹ máa máa jáde, ẹ máa máa ṣàlàyé fún wa ní kí ní àǹfààní iṣẹ́ minister for information. Kí ló minister gan? Minister for information yẹn, ó yẹ ká call it out. Kí ló minister? Kí ni iṣẹ́ minister for information and national orientation àbí kíná? Ó dàbí pé wọ́n tó bíi mẹ́ta tó gbé orientation lé lọ́wọ́ àti ministerial post lọ́wọ́ tán ní kán máa ṣàlàyé fún ará ìlú. Ọ̀nà wo lẹ̀ ń gbà ṣàlàyé fún wa? Tẹ̀kan assume pé gbogbo ohun tẹ́ ẹ bá ti dé, ká gbà bẹ́ẹ̀ ni, torí ẹ ti ṣàlàyé fún wa wípé ó máa nira díẹ̀, torí pé ẹ ti ṣàlàyé fún wa wípé ẹ máa reform, so ó máa ní effect lára àwọn ará ìlú. No, you are not a dictator. This is democracy. You ought to ṣàlàyé fún wa kó yé wa. Now let me go to the àlàyé tẹ́ ẹ wá ṣe. Let me go to àlàyé tẹ́ ẹ wá ṣe. Àlàyé kìíní tẹ́ ẹ ṣe fún wa, ẹni àwọn kan ní o, ẹni àwọn Haúsá ń kó oúnjẹ pamọ́, ẹni wọ́n hoard rice, ẹni wọ́n hoard oúnjẹ, ẹni àwọn kan ń gbé lọ Niger, ẹni wọn kó wá sápá bí nítorí pé wọ́n fẹ́ da ìlú rú mọ́ Bọ́lá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Káràbà ni àwọn ará ìlú. Ẹni nítorí wípé wọ́n ń kó àwọn iléeṣẹ́ kan wá sí Èkó, wọ́n gbé CBN wá sÉkòó àti àwọn kankan, ẹni àwọn Haúsá ń bínú, ẹni ìdí nìyí tó fi jẹ́ wípé ìrẹsì wá wọ́n, gbogbo ẹ̀ wọ́n, àwọn èèyàn hoard oúnjẹ pamọ́. Number one, mo fẹ́ kí kinní kan yé yín, ẹ̀yin ọmọ Yorùbá. Tí kà bá ń rojọ́, ìkà kọ́ ló máa dà. Ṣe rí àwọn Haúsá tá a wá fẹ́ sọ di ọ̀tá yìí, àwọn Haúsá tá a fẹ́ sọ wípé àwọn náà ń ni wá lára yìí, tí wọn ò fẹ́ kí ìjọba Bọ́lá Ahmed Tinubu kó ṣe oríire, ẹ̀yin tẹ́ bá wà nípò òṣèlú, ẹ máa gbọ́. Àwọn yìí la fi ṣe àtẹ̀gùn tá a fi dé ìjọba. Without them, we wouldn't have smell the seat of presidency. 60% ọmọ Yorùbá ò dìbò fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. 60% of ọmọ Yorùbá, wọ́n ń gbé wa ṣépè nígbà tá à ń campaign fún Bọ́lá Ahmed Aṣíwájú. Tí ìbá ṣe ti àwọn Haúsá lára wa, àní wọlé o. Kẹ́ ẹ máa láròjinlẹ̀ kẹ́ ẹ tó máa sọ̀rọ̀. Tó bá fi létí àwọn ẹ̀yà Ìgbò nílẹ̀ yìí, àní gbóòórùn. 60% of àwọn ọmọ Yorùbá, àwọn Ìgbò ni wọ́n tẹ̀lé. Láì ṣe tàwọn Haúsá yìí, àní gbóòórùn àlééfà presidency. Kí ló wá dé tí ọ̀gẹ̀dẹ̀ wá wo kòkó yè tán, tí ó wá fẹ́ di igi kígi? Ìyẹn ni mo fẹ́ ká béèrè. Ọwọ́ wa ò tí ì tẹ̀kú dá o. Ẹni bá ní access Bọ́lá Ahmed, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kó sọ fún Gìràgìrà kọ́ ló fi máa ṣe ìjọba. Ọwọ́ wọn ò tí ì tẹ̀kú dà rárá rárá. Ẹni ò bá ní jẹ́ kéèyàn yó, èèyàn ṣe tiẹ̀ mọ́ oúnjẹ ni o. Àkọyín lóṣèlú o, ṣùgbọ́n àwọn àgbà náà ló ń bọ̀. Wọ́n ní bọ́wọ́ ọmọdé ò bá tó pẹpẹ, tàgbà náà ò wọ́ kerégbé o. This is not the time láti sọ wípé ẹ fẹ́ ṣe, ẹ fẹ́ bá àwọn cabal. Mo sure wípé ẹ mọ cabals, ẹ mọ àwọn tó ń pè ní cabals. They are not ghosts. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu n tó ṣe bàbá tó pa ìbínú mọ́ra ní àsìkò tó yẹ kán ní outburst nígbà election, tó bá yẹ pé wọ́n ní, ká ní wípé wọ́n ní àmúmọ́ra ni, wọ́n á ní outburst lórí ọ̀rọ̀ play role tí former president Buhari tó play gbà yẹn. Wọ́n á ní outburst bọ̀, wọ́n pa mọ́ra nítorí pé wọ́n mọ ibi tó ń lọ lórí eléyìí náà. Bàbá, ẹ máa ní sùúrù ni o. Wọ́n ní lágbájá jù ẹ lọ, oníṣe bí díẹ̀ ni, díẹ̀ yẹn ò lè rẹ kúrò ńbẹ̀ o. You can't step on their toes and realize your vision. Bàbá, èmi pẹ̀lú yín mọ̀ wípé tí ẹ bá ṣe ọdún 4 yìí, tí ẹ bá fi agídí ṣe, tẹ ẹ bá lẹ̀ ń reform Nàìjíríà, tí àwọn people yóò bá support yín ní ọdún 4 tó ń bọ̀, gbogbo effort yín òfo ló máa já sí. Kí ni àǹfààní agídí tẹ́ ẹ bá ṣe láàrin ọdún 4, tẹ́ ẹ bá lẹ fẹ́ reform Nàìjíríà, ẹ fẹ́ kí gbogbo nǹkan dá, ẹ fẹ́ kí ọkàn wa balẹ̀, tó wá jẹ́ wípé lẹ́yìn ọdún 4 wọ́n make sure wípé ẹ wọlé ẹlẹ́ẹ̀kejì, tí ò bá sí continuity lórí gbogbo foundation tẹ́ ń lé sacrifices?
Náà mo kí wa wípé a kú bójú ọjọ́ ṣe rí. Ṣé ti bẹ̀rẹ̀ sí ní máa share? Ṣé ti fi comment sílẹ̀? Ṣé ti tẹ like? Now, kó tó di wípé máa tẹ̀síwájú, ẹ kọ́kọ́ wo eléyìí náà tó jẹ́ shock tó ń ṣẹlẹ̀. Irú ẹ̀ ń ṣẹlẹ̀ dáadáa, but àwọn eléyìí wọ́n tún ní gut láti lè ṣe fídíò ẹ̀. Kó tó di wípé mo máa gbé sister wa tó ń campaign fún Yorùbá Nation, nǹkan tí àwọn sọ, ẹ ti gbọ́ nǹkan tẹ́ni tó campaign, wọ́n bọ́ta, wọ́n bá wọn jó, wọ́n campaign fún wọn, wọ́n bú gbogbo àwọn tó ń sọ̀rọ̀ fún Yorùbá Nation, wọ́n gbé wọn ṣépè, wọ́n ṣe gbogbo everything. Ṣe gbọ́ ọ̀rọ̀ tó wá padà jáde lẹ́nu sister yìí? Kò ń ṣe àkọ́kọ́ fídíò tó máa ṣe lẹ́yìn ìgbà tí Tinubu wọlé lélẹ̀, and I'm pretty sure pé kò ń ṣe lẹ́ẹ̀kejì. Ṣe gbọ́ àlàyé tó ń jáde bọ́ká tó wá lọ sí àlàyé tó wá jáde lẹ́nu àwọn tó pera wọn ní ọ̀gá nínú movement yìí tó wá sọ fún ọmọ Yorùbá? Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ gbọ́ eléyìí náà.
And you dey you wan chop money, I think you don enter. You wan enter Benz. You wan enter Benz, I think. Confirm.
Just imagine this girl say she wan wear Gucci head.
You never see anything. You no know wetin boys dey do. I think you dey see now. Eh? You dey open your mouth, dey chop money, dey chop money. See where you don put yourself, I think.
This is your game.
Yes, e don red for you, I think.
See, ma just tell you, we don use you. As you are,
You are used. You have been used.
You are finished.
You are finished.
Eh? You are finished already. It's your game.
Eh? Yeah, enjoy your time. This na the last time. Na your last bread be this one. You dey see am, confirm, confirm metal. You don see am. Okay.
She's finished already, man.
Hey, matter.
Oh, our money, eh, our money go,
This our money go long. E go long, confirm metal. Baba, make I round up this matter. Make I round up this matter.
My stomach.
Yeah, you never see anything. You never see anything. Next time, eh, una no go dey chop our money anyhow. You dey hear so? This one now, we dey video am. Make the girls dem know say we no get joy.
Please don't kill me. Please.
You don already kpai, kpai, kpai. You don go. You dey talk say no kill. You don go. You dey see, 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 see this one. This one dey cap say money.
You're finished already.
Ozuo. Ozuo, now you be never see anything.
You're finished already, my dear.
My stomach.
But na make this thing finish now. Ah, this guy dey waste time. Kpai, kpai, kpai. Make we begin collect money, dey play. You say we dey drive Benz for nothing.
I go buy two Benz one time.
Confirm metro. You wan still come? Nothing. And now your mama even give you heart sef. Nothing. Josie mother. You never even see anything. Okay now. Una see am. But una dey learn. I think una wan collect. Now, Baba, more finish am.
You no go die, no worry.
More finish am. More finish am. More grab am. More finish am.
Finish am, finish am.
More finish the matter, abeg.
Finish am. She never see anything.
Never see anything. Bring her down. Bring her down. Bring her. Come down, my friend. Come down. Come down, my friend. Come down, my friend.
Carry am down, carry am down. You go cover that thing. You go cover that thing.
Video everything. Video everything.
Video everywhere.
Video everything. Video everything.
Yes, o.
Video everything. Baba, go, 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 collect am.
She never see anything.
Never see anything.
Carry that pot. Carry the pot. Do as Baba
Please don't kill me.
Give am.
Yes,
Please don't kill me.
Check. No, no.
Please.
Do as Baba talk.
Never
This girl just dey carry spend our money.
Never see Never see anything.
Today, mama this one. Tomorrow, mama this thing. Make she see am today. You go see am.
Kill wetin? Come on, get out here. You don red for you. Don come
You just dey spend people money up and down. You know how they take get money.
Please don't kill me, please.
I mean, no one use that before.
Please.
You know, na Kate I wan use.
No mind am.
But make she face am.
Please don't kill me, please.
Ozuo.
Go on, go on.
Ozuo.
Do as Baba talk, dey comot the thing.
Ozuo, Ozuo, Ozuo.
Ozuo.
Never see mumu.
Please don't kill me, please.
Never see anything.
Never see anything.
Never see anything. Never see anything. Never see anything. Next time, eh? This na lesson. You know, this na lesson.
Yes.
Na lesson. Confirm. Make case confirm.
Please don't kill me, please.
I think everything don finish when we suppose do on top.
Don finish.
Don finish.
Yes, na.
Confirm. Never see anything.
Never see anything.
You know, next time no go dey talk. I don reach now tap am the three now.
Tap am the two, tap am the two, me end. Go on fast.
Now, mo kí wa wípé a kú bójú ọjọ́ ṣe rí, ṣe rí ibi tí ọ̀rọ̀ ilé ayé Nàìjíríà, ṣe rí ibi tó dàdé, ṣe rí pé wọ́n tún bold enough láti ṣe fídíò ẹ̀. Mélòó mélòó ní bẹ́ẹ̀ yẹn. Àfi kí Ọlọ́run kó ṣàánú fún wa. Ọlọ́run ní jẹ́ káwọn ọmọ wa kán rin àrìnfẹsẹ̀ sí, àwa náà ò ní rìn àrìnfẹsẹ̀ sí ní agbára ní ọwọ́ Ọlọ́run. Ẹ wo ọ̀nà tí àwọn èèyàn tán fi ń wá owó. Gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú fídíò kan, àtẹni tó jẹ́ pásítọ̀, àtẹni tó jẹ́ babaláwo, àtẹni tó jẹ́ àáfà, gbogbo àwọn tó ń jáná sí, tó ń kó tira lẹ́yìn, gbogbo àwọn tó jẹ́ wípé àwọn ni second to the pastors, àní tí àwọn náà bá ní fọkànbalẹ̀ ẹ́, bó ṣe rí láwọn ìlú ibi tó jẹ́ wípé àwa ti yá wọn lówó rí, UK yìí àwa ti yá wọn lówó, Nàìjíríà ti yá wọn lówó rí, bó ṣe rí nínú UK yìí, èèyàn mélòó ló fẹ́ lọ máa jáná sí? Èèyàn mélòó ló fẹ́ lọ máa ṣe altar nínú church tó jẹ́ pé ó máa lọ ní Wednesday, ó máa lọ ní Thursday, ó máa lọ ní Sunday again? Ó dẹ̀ máa fi iṣẹ́ ẹ̀ sílẹ̀, ó máa sọ wípé ọjà ò tà, ọjà ò ṣe kinní kan kinní kan. Tó bá jẹ́ wípé eku ké bí eku, ẹyẹ ké bí ẹyẹ, ọmọ èèyàn fọhùn bí ènìyàn ni, irú àwọn eléyìí tán ò bá tiẹ̀ níṣẹ́, tán rí income kéékèèké gbà lọ́wọ́ àwọn ìjọba, tíjọba náà dẹ̀ ń dá wọn lókòwò, ṣé gbogbo irú eléyìí ṣó máa wá ṣẹlẹ̀? Tá à ń rí géńdé baálé ilé tó kó ọmọ méjì tó kó lọ síbi tó ti fẹ́ tà, tó fi jẹ́ wípé orí àwọn ọmọ yẹn ló jẹ́ wípé wọ́n ní luck ló fà á tán fi rí bàbá mú, tán fi mú dé station. Ọmọ wa ò ní ràrìn fẹsẹ̀ sí, àwa náà ò ní ràrìn fẹsẹ̀ sí ní agbára ní ọwọ́ Ọlọ́run. Now, ẹ jẹ́ ká wá gbọ́ nǹkan tí sister wa yìí tó ń bá àwa, àwa báyìí ni àwa ló ń refer sí. Ẹ jẹ́ ká jọ gbọ́.
Ìyẹn ni pé àwọn tó ń sọ̀rọ̀ sí. Ẹ ǹlẹ́ o, ọmọ káàárọ̀ òjíire, orúkọ tèmi ni Títílọlá. Ẹ súnmọ́ bí.
Ẹ jọ̀ọ́, mo rò pé gbogbo wa la mọ sister wa yìí, àwọn náà ń pè ní Títí Abọ́yadé. Yeah, àwọn náà jẹ́ director fún one section nínú YSDM nígbà tí bàbá Ayílóge.
Yeah, àwọn àti bàbá Ayílóge, wọ́n jọ lo tenure wọn ni, wọ́n jọ lògbà ni, yes. But ṣàdédé ná làwọn náà left. Bàbá Ayílóge náà, àwọn náà ò sí ńbẹ̀ mọ́. Okay, now ẹ jẹ́ ká gbọ́. Mo kàn ṣe introduction kékeré fún ẹ̀yin tí ẹ bá mọ̀ sister wa tí ó ń sọ̀rọ̀ yìí. Ẹ̀yin tẹ́ bá mọ̀ wọ́n, ẹ bá wa máa fi sínú comment section. God bless you. Àti wípé voice yẹn, bó ṣe rí nìyẹn. Ẹ má ní kí n loud ẹ̀ sí, ẹ máa tẹ́tí sílẹ̀ dáadáa láti gbọ́ ìbọn ṣe record fídíò yẹn. Òun nìyẹn, mo ti fún ní last volume. Mo dẹ̀ mo ṣe àforíjì fún fídíò mi kan tí mo ṣe láìpẹ́ yìí. Ó dàbí pé mo mute. Èmi náà rí wípé mo rí wípé mo mute láwọn ibì kan, àwọn èèyàn ò gbọ́ nǹkan tí mò ń sọ. Ẹ má bínú, ẹ ó máa ń wá bẹ́ẹ̀ ńgbà mi. God bless you.
Bí ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá nìkan ni mo fẹ́ bá sọ̀rọ̀ lẹ́nu. Tó bá sọ fún mi pé o ò gbọ́ Yorùbá, jọ súnmọ́ ẹgbẹ́ kan náà, torí mi rò pé ojúlówó ọmọ Yorùbá ni ẹ́. Á jẹ́ àwọn àmúlùmálà tí à ń wí, òun náà ni ẹ́. Tó bá dẹ̀ yẹ pé o ò kì í ṣọmọ Yorùbá tó kàn gbọ́ Yorùbá, jọ kúrò ní ẹ̀gbẹ́ wa ní ọwọ́ yìí, kó jẹ́ ká sọ nǹkan táwa bí wá sọ. Ǹjẹ́ kí ni mo wá sọ? Wọ́n tún ti bẹ̀rẹ̀. Wọ́n ní pé ẹni tí ò bá stand for something á fall for anything. Ẹni tí ò bá ní nǹkan tó dúró lé lórí, ibi tó bá wun ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ló máa darí oorun sí. Ibi tó bá wun ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ló máa darí oorun sí. Ìyẹn ni pé àwọn tó ń sọ̀rọ̀ sínú brain yín, ibi tó bá wù wọ́n náà máa darí brain yín sí, nítorí pé ẹ ní nǹkan kan tẹ́ dúró lé lórí, ẹ dúró fún nǹkan kan wípé èèyàn báyìí ni mí o. Ẹlòmíì gan ò mọ identity ẹ̀.
Ayé mà le o, ayé mà níkà o.
Personality problem. Ọ̀rọ̀ àwọn èèyàn láwọn ń ṣe Yorùbá Nation, Yorùbá Nation, ẹlòmíì ò understand the reason tóun ti ń ṣe Yorùbá Nation gan fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì ò mọ̀. Ẹlòmíì kàn rí Yorùbá Nation as avenue for making money. Ẹlòmíì kàn rí Yorùbá Nation as avenue pé ilé ti pẹ́, mo ti pẹ́ lóyìnbó, ilé ti tó lọ, mo wá bóyá kí n rí position tí bá máa padà lọ sí Nàìjíríà. Patriotism yìí kò sí, kò yé a lot of people. Mo ń bá bàbá mi kan sọ̀rọ̀ ní ìjẹta. Wọ́n ní, "Títí o." Mo ní, "Sà." Wọ́n ní, "Ṣé bẹ́ẹ̀ ni intelligentsia tán lẹ̀ Yorùbá ni?" Mo ní, "Daddy, wọn ò tán, wọ́n sún mẹ́yìn ni," because àwọn conversations kan wà tó yẹ pé èmi kékeré yìí gan, tẹ́lẹ̀ mi bá dá ọ̀rọ̀ lẹ̀ pé ebi ń pa wá o, ìyà ń jẹ wá o, kíní kan o, Tinubu, màá wò pé ṣé àwọn eléyìí ò ṣì èrè? Irú conversation wo mo fẹ́ máa ní? Báwo mo ṣe fẹ́ explain fẹ́ nìyí pé kò bẹ̀rẹ̀ láti wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, ó ní òkè lẹ́ ń wo, ẹ̀ wò sàlẹ̀. Like seriously, like ìwọ̀nba 9 months ago lebi ṣe bẹ̀rẹ̀ sí pa wá. Mi ò sọ pé nǹkan tí ó ń ṣẹlẹ̀ ń lù, mi ò sọ pé ó dáa o, mi ò sọ pé ó fara rọ o, ó kan olówó, kan mẹ̀kúnnù, ó kan ọmọdé, ó kan àgbà. Ebi ń pa àwọn èèyàn tó tọ́ o. Ṣùgbọ́n kí ni okùnfà, kí ló ṣokùnfà ebi tó ń pa wọ́n yẹn? Wọ́n ti ń sọ̀rọ̀ sínú brain yín, wọ́n ti ń yí yín lọ́pọlọ. Àwọn ìtọ́ṣe fáwọ́lọ́wọ́ ń jọ sí.
Ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ o, ẹ gbà wá o.
Ẹ ti àgbàgbé the only opportunity ta ní tẹ́ ẹ fi rí èèyàn yín, tẹ́ ẹ fi ní representation. Ẹ ń pariwo tẹ́lẹ̀ pé wọ́n sideline wa o, wọ́n ṣe gbá o, wọ́n ṣàwo o, àlẹ́nu ń bẹ́ o, ẹ Fúlàní ń pa wá o, kinní kan ń ṣe wá o. Ṣùgbọ́n nísìn tí èèyàn yín tó jàjà débẹ̀.
Èèyàn yín.
Èmi ò kúkú dìbò, èmi ò sí Mi tiẹ̀ wá Nàìjíríà nígbà yẹn, mi ò wá interested in no politics.
Èèyàn wa tó jàjà débẹ̀. Èèyàn wa tó jàjà débẹ̀. Ẹ gbà mí, èmi ò mọ nǹkan tí mo lè sọ, àfi kẹ́ bá mi sọ̀rọ̀, ẹ bá mi sọ. Èmi ò mọ nǹkan tí mo lè sọ lórí ọ̀rọ̀ yìí. Ẹ gbà mí, ẹ gbà mí o. Èmi ò ní kàn. Ayé mà níkà o, ẹ mà gbà wá o. Ayé mà níkà, ayé mà burú o. Ayé mà níkà o. Ta lèèyàn fẹ́ dúró dè, ta lèèyàn fẹ́ sá fún? Ọ̀rọ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tẹ̀lé ń sọ. Ẹ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tẹ̀lé Dúpẹ́ Onítìrí. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣe kí, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣe kinní kan kinní kan. Ṣe bí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ fi tiẹ̀ hàn? Ṣe bó fara ẹ̀ hàn? Ìgbà tí ò dẹ̀ ṣe mọ́, ṣèbí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ fara hàn? Ẹ rí pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ò ṣe ń kọ́nà. Ah, ayé mà le o, ayé le o. Ah.
So mi ò dìbò, so mi ò lè, mi ò lẹ́nu, mi ò ní Moral right láti sọ wípé bóyá nǹkan táwọn èèyàn kan ṣe ò dáa àbí nǹkan táwọn èèyàn kan ṣe dáa. Mi ò ní láti sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé tẹ bá wo pé omi dọ̀tí, tẹ throw the baby with the bath water, tẹ da ọmọ nù mọ́ omi, ẹ má gbà o, ẹ má tọwọ́ bojú, ẹ má ní rómi, nítorí pé tẹ bá mú tiyín, the only representative tẹ ẹ ní tó kápá wọn, tó kájú àwọ, tẹ ẹ pàdánù àbí tẹ ẹ yọ lípò, ta lẹ ẹ ṣe tẹ sit down to think about it pé ta la fẹ́ fi síbẹ̀, ta la ní gan, mélòó ló dìde, ló lè withstand the pressure yẹn? Then number two, ǹjẹ́ tí ìwò pé ẹ jẹ́ tí ẹ take time yín rárá láti ẹ̀ ti ka policy, àwọn nǹkan tó fẹ́ ṣe o, àwọn plan ẹ o? Then number three, ṣé ẹ rò pé bẹ́yìn kan débẹ̀, bí bàbá yín àbí ìyá yín àbáwọn ọmọ yín ló débẹ̀, ẹ rò pé ibi tí Nàìjíríà bàjẹ́ dé, ẹ rò pé ọdún kan ó tó gan láti yanjú ẹ? Tó bá yẹ pé ibi tẹ́
Ṣé bí ṣe là ń gbàdúrà pé kí Nàìjíríà kó wó, kí bàbá padà wálé, kọ́lọ́run jẹ́ kí tàbí ẹ gbà mí, ẹ gbà mí o, ayé máa níkà o, ayé máa burú o. Ṣé bí ṣe làwọn ń campaign pé kọ́lọ́run jẹ́ kí Nàìjíríà wọlẹ̀, kí Nàìjíríà kó dàrú, kí Nàìjíríà kó bàjẹ́, kọ́lọ́run kó gbé Yorùbá nation dìde? Tàbí mi ò rálàyé ẹ̀ ṣe ni? Ẹ gbà mí, ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ ra ń kalẹ̀. Àlàyé wo ni sister wa yìí wá ń ṣe? Ẹ èèyàn mà burú o. Kó ti èmi ò mọ̀ o. Ṣe gbọ́ ẹni tó campaign fún Tinubu? Ṣe gbọ́ nǹkan tó sọ? Ẹ jọ̀ọ́, ẹ máa fi comment sílẹ̀, ẹ jẹ́ kí comment máa lọ. Comment lẹ lè fi là nǹkan tó wà lẹ̀ yìí o. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín, mo bẹ̀, I'm begging you. Ẹ lè fi comment, gbogbo ọ̀rọ̀, ẹ máa fi comment sílẹ̀. Bóyá èmi dẹ̀, bóyá bẹ́mi ṣe rò ó, bóyá kò yẹ, bóyá mi ò rí rò, ẹ máa ẹ correct mi, ẹ sọ. Oh, òtútù mú mi.
Break kí n jókòó tì yín, kí n máa ṣàlàyé fún yín pé ẹrù ti wọ́ wá láti ilẹ̀ o, kíní kan, ẹ jẹ́ àṣẹ sùúrù fẹ́ nìyí o, nítorí pé òun ni representative, òun ló dúró fún wa o, ní pé tí ó bá tán bá rí ibi bá wa tì lọ, àwa ọmọ náà fẹ́ rán sí náà, àwa náà fẹ́ rán sí. Tẹ bá fi jẹ́ṣẹ́ iṣẹ́ tí ọmọ orogun wọn kọ̀ tó fi ń torí omi gbóná, ẹ bára yín nu omi gbóná o. Èmi ń sọ tèmi, mi ṣépè fẹ́ nìkankan o. Mo kàn ń sọ ni pé ẹ jẹ́ àpọ̀ àárọ̀ àtọ̀dọ̀ fínú wa, ẹ̀yin ọmọ Yorùbá. Kẹ́ make sure pé ẹ pa Tinubu o, kẹ́ make sure pé ẹ rán lọ síbi tí àrọ́mọdọ́mọ wa ta máa wish pé ká tún nírú opportunity yìí kọ́ lọ́n tún fún wa. Ṣùgbọ́n tó bá yẹ pé 30 years from now ló máa tó tún kan Yorùbá, ní Yorùbá kan máa tó tún lè dìde.
30 years from now ló máa tó tún kan Yorùbá. Ṣáwa gbàdúrà wípé kó kan Yorùbá ní 30 years time ni? Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ ra ń kalẹ̀, kò yé mi o. Ṣé àwa gbàládùá ni wípé kó kan Yorùbá tàbí kí Yorùbá nation kó dúró, kí ọmọ Yorùbá tó bá máa darí wa kó wá darí wa nínú Yorùbá nation? Kò yé mi, kò máa, ọ̀rọ̀ yóò yé mi, ọ̀rọ̀ yóò yé mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tàbí ṣé mo sùn ni? Ẹ jí, jí, má sùn, jí, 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 jí. Kò ń ṣe ẹni tó ń rí ló ń rí, kò ń ṣe nǹkan tó ń gbọ́ ló ń sọ. Jí. Ẹ gbà mí, ẹ rà ń kalẹ̀. Ṣé àwọn tó ń lọ́bọ̀ ń rùn, ọ̀bọ̀ ń rùn, ọ̀bọ̀ ń rùn, ọ̀bọ̀ ń rùn nínú agboolé wọn gbà yẹn? Mo tiẹ̀ mọ̀ pé bàbá tí mo dárúkọ, bàbá yìí lóge, kò nídìí pé mo wá fi sẹ́nu dákẹ́. Mo ní voice record tèmi àti wọn jọ ṣe. At the end of the day, ọjọ́ yẹn mo fẹ́ lè máa sunkún. Àwọn èèyàn bíi mẹ́ta mẹ́rin náà pè mí nínú group yẹn ní ọjọ́ yẹn, but mi ò ní play ẹ̀ for now, tó ń bẹ̀ mí wípé kí n ṣáà má bínú, kí n má bínú, kí n ṣáà má bínú nẹ. Ọ̀rọ̀ olóṣèlú yìí náà, ìyẹn ò tiẹ̀ tí ì pẹ́ o. Ọ̀rọ̀ January yìí la yìí ń sọ yẹn o. Ọ̀rọ̀ olóṣèlú yìí ní o bọ́ ní gbogbo ìgbà yẹn wípé ọ̀bọ ń rùn lára àwọn tán ló àwọn kí.
Ẹ̀yin náà mọ̀ pé most of you tẹ wà ń bí sìn, ẹ tiẹ̀ ní wà relevant mọ́. Nítorí náà, ẹ rò dáadáa kẹ́ tó máa bọ̀bọ̀ jáwùrà o. Gbogbo àwọn ìyá ìyá takùn wálẹ̀ tán ní kí gbogbo ayé pa yèyé wọn jẹ nígbà tó dàsìkò ìbò, táwọn gbọ́ ta pátápátá, tán dìbò fẹ́yàn títí wọn, tó yẹ pé ẹ̀yin wá ń wò, tó yẹ pé tí ò bá sí ọlá Ọlọ́run, Èkó gan tán, Èkó gan ó bọ́ ọmọ wa lọ́wọ́ tán o. Gbogbo àwọn ìyá ìyá takùn wálé, àwọn ní kẹ́ máa gbóhùn wọn o. Àwọn tòkè ọya náà lọ́hùn, àwọn ní kẹ́ máa gbóhùn wọn. Ṣe ti gbọ́? Ṣe mọ̀ pé nǹkan lé iná lé ló yẹ kọ́mọ ẹranko máa yá, ẹ̀yin kì í yá yẹn. Nǹkan lé yín kì í jọ yín lójú. Àfi ká dìtẹ̀, àfi kó jẹ́ èmi, àfèmi, àfèmi, àti ìbá ti sí mbẹ̀, ká kúkú dàrú, kàkàkẹ́ kó má jẹ sẹ̀sẹ̀.
Èmi ò mọ nǹkan tí mo lè sọ mọ́. Ṣé mi ò tíì sọ̀rọ̀ jù ṣá? Mi ò fẹ́ sọ̀rọ̀, mi ò mọ nǹkan tí mo lè sọ. Mi ò mọ nǹkan tí mo lè sọ. Bóyá màá sọ̀rọ̀ yẹn lọ́jọ́ mi, torí kò tiẹ̀ yé mi. Mi ò understand nǹkan tó ń ṣẹlẹ̀. Mi ò ṣé mo ti gbọ́, mo ti ẹlẹ́ẹ̀kẹta tí màá gbọ́ lélẹ̀. This is the third time tí màá gbọ́. Mo kọ́kọ́ gbọ́ bọ̀, mi ò gbọ́ tán. Ẹlẹ́ẹ̀kejì yẹn, ó ń ṣe mí bí àlá, ó ń ṣe mí bí ìgbà tó jẹ́ wípé bọ̀ mo ti wá gbọ́ tán sìn ẹ̀yin náà. In short, mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa wípé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Wẹ́ mi ò fẹ́ jẹ́, mi tiẹ̀ fẹ́ kó pọ̀, mi ò ní gbé nǹkan kan. Mo nǹkan tí mo fẹ́ gbé wá ìwà ń bíbá ìbọ̀, mi ò lè stand ẹ̀, mi ò lè stand ẹ̀ wípé 30 years time láti kan ọmọ Yorùbá. Ṣé tó bá jẹ́ àwọn Sister Mewolaka ló sọ irú nǹkan báyìí, tàbí ẹ̀gbọ́n nǹkan tí Mewolaka tóun bọ́ta tó sọ ni, as in, ìyẹn lè máa fi mọ ẹni tó dúró fún ìjẹ́ ọmọ ènìyàn tí mo máa tẹnumọ́ látọjọ́ yìí. Ìjẹ́ ọmọ ènìyàn. Mo sọ wípé èmi ò ṣiṣẹ́ fún anybody, àjọ ń ṣe iṣẹ́ yìí ni. Èèyàn kan ló máa la oko, igba èèyàn ló máa wọnú ẹ̀. Mo rí pé lótìtọ́ àtòdodo àwọn people yìí ń fi àjẹ wá. Mo rí pé lótìtọ́ àtòdodo a ní right fún nǹkan tá à ń sọ yìí. That's it. Yorùbá, okay, well, mi ò, ẹ fi comment sílẹ̀, ẹ bá wa share video yìí, ẹ bá mi share video yìí, ẹ bá mi share video yìí, ẹ bá mi share video yìí, ẹ share sínú group, ẹ share sọ̀rọ̀, ẹ share sára, ẹ share tó máa fi kàn wọ́n lára. Kò yé mi ni o, bóyá kò yé wa náà la fẹ́ pé o, bóyá wọ́n tún lè ṣe fídíò míì, bóyá wọ́n lè ṣàlàyé fún wa. Ó lè jẹ́ tí míì làwa fi gbọ́, kó jẹ́ nǹkan míì làwọn míì. Akúkú gbọ́ nǹkan táwọn sọ ń sìn, a dẹ̀ gbọ́ nǹkan tí Mewolaka sọ, a gbọ́ nǹkan tí Mewolaka, a gbọ́ nǹkan tóun náà sọ, a dẹ̀ gbọ́ títí wọn. Ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi àti ẹ̀yin ẹlẹgbẹ́ mi, mo kí wa wípé a kú ojú ọjọ́ ṣe rí, ojú òní tiwa. God bless you. Ẹ bá wa share tó, ẹ bá wa fi comment sílẹ̀. Ẹ̀yin tẹ́ ń bá wa dá sọ̀rọ̀ foundation wa, God bless you. Mi mo wà òkè kí n má sọ nǹkan mi ò bí ìgbà tó jẹ́ wípé ẹ wo. God bless you. Bye for now.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.